Yeah! Ah! Ó gbé ọ! Yeah!
Ẹ bá ti ní sùúrù fún mi.
Ìṣọ̀kú náà ní náà ni mo ti gbé gòkè bí mo ṣe ṣubú lulẹ̀.
Ẹ bá ti ní sùúrù fún mi o.
Ah! Yéè! Ó ti dẹ̀. Ó ti tó, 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 ó ti tó sẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ní sùúrù, ẹ pẹ̀lẹ́.
Bàbá fi kíní wọ̀, ó ti tó.
Ẹ bá ti ní sùúrù fún mi kí n wá ṣe nǹkan tí mo ń ṣe tán.
Yéè! Yéè! Ó ti gbọ́.
Pẹ̀lẹ́.
Ah, fi kíní wọ̀ ni ó ti tó. Ó ti bá mi wọ́n látẹ̀kọ́.
Àǹtí yìí gan jẹ́ kó mi yìí ó gidi ní, ẹ pẹ̀lẹ́.
Àní ó ti tó, ó ti tó, má fún mi sí mọ́.
Ẹ jẹ́ n fi sí fàlàáfíà yín.
Yé, ibi ọrùn ẹsẹ̀ yẹn ní o.
Ẹ pẹ̀lẹ́ màmí.
Kí ló ṣe?
Mọ́mì ni o.
Mọ́mì, kí ló ṣe mọ́mì?
Mọ́mì ni o. Ibi tí wọ́n ti lọ ṣiṣẹ́ lánàá. Ṣàdédé náà pè mí pé wọ́n fẹsẹ̀ rọ́ tán ṣubú, ó dẹ̀ pọ̀ gan-an.
Ó pọ̀. Ẹ kí wàá lè wá ń dúró ṣe iṣẹ́ tí gbé wọn lọ sí hospital ni.
Ah, oògùn náà kọ fún wa pé ká rà, then kò sówó tá máa fi rògùn. Ìyẹn tiẹ̀ ló ń disturb mind mi tó jẹ́ kí n wà worried báyìí.
So lọ́rọ̀ kan sì wọn ò tí gbádùn.
Wọn ò tí gbádùn o.
Ok, èló ni owó oògùn tó fẹ́ rà?
Nǹkan tó ṣe é fọwọ́ mú náà ni, kò wọ́n jù o.
Tó bá tiẹ̀ wọ́n ṣe bá nà ẹ̀ ni, á rà á, máa bá fowó kún gan.
Kò wọ́n jù. Wọ́n ṣáà ti fowó kún wa láwí yín.
Wọ́n ní wọ́n kún wọn àbí? Ẹ lóòótọ́ náà ti fowó kún wa la rí i. Ìwọ náà ṣáà mọ̀ wípé anyway kò sí wàhálà. Ẹ jẹ́ ká lọ wá bá ṣe máa rògùn yẹn.
Ẹ ṣé ọkọ mi. Kí la máa wá jẹ lálẹ́ yìí báyìí?
Kò yé mi náà nígbà tí ó sì nǹkan kan tá a fẹ́ jẹ ní.
Ìtẹ̀ tí wàá jẹ́ pé ẹ̀yin tára yín ò yá. Ẹ dẹ̀ ní láti lo oògùn lásìkò.
Wo, tó bá jẹ́ tèmi ni kóògùn yẹn síta, jẹ́ kí n mú, tó bá ti fi ọ̀pọ̀lọpọ̀ omi mú, ó máa ṣiṣẹ́, nǹkan kò ní ṣe mí.
Ah, ẹ fomi lásán lóògùn.
Àbí nígbà tí ó ń ṣe pé
Kò kò lè ṣe nǹkan kan lára yín, ẹ fomi lásán lóògùn bóná tí ń ṣe irú ẹ̀ láì jẹun.
kì í ṣàṣe pé mi ì jẹ nǹkan kan láàárọ̀ yìí, mo jẹ tíntín ní mo rí díẹ̀ jẹ láàárọ̀. Ah, ìyẹn ò ṣe nǹkan kan, á yìí ṣiṣẹ́ lára mi.
Títí nìyẹn náà ò débì kankan.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ o, ta ni o?
Fáṣọlá.
Ah, Fáṣọlá.
Ẹ kálẹ́.
Fáṣọlá, kò sọ fún mi pé ò ń bọ̀.
Ẹ ẹ̀yin sọ pé ẹ ń gbà mí pé òkú ń bọ̀. Ẹ̀yin mo lọ bá ẹ̀yin kọ́sọ́mà mi kan, mo lè bá ṣiṣẹ́ ni. Iṣẹ́ mi sì wà gbòógì ọ̀pọ̀ kódà wọ́n là mí lóògùn débi pé àmọ́ Ọlọ́run padà jẹ́ kí aláṣeyọrí rẹ̀ kọ́ yọrí sí dáadáa. Nígbà mo wá ṣiṣẹ́ wọn tán, inú tiẹ̀ náà wá dùn, wá fowó kún owó tí mo ṣáàjì rẹ̀. Ọ̀gá kò dáa kéèyàn wá lọlé láì yà sí ọ̀dọ̀ aná rẹ̀. Wọ́n á wò pé ah, yẹn ń ṣe bẹ́bẹ́. Wọ́n wá ya ibi tí wọ́n ti ń ta àwọn nǹkan. Mo ra búrẹ́dì, mo ra ọṣẹ, mo ra àwọn mílíkì mílò, mo ra ọ̀pọ̀ ọba ni màá ṣe. Ẹ wo ìyá mi.
Kí lè ìnáwó yóò wá pọ̀?
Ẹ wo ìyá mi kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀. Ẹ rí ẹni wọ́n bá lágbà lé yóò tọ́jú àgbà.
Ti tó o ṣe.
Yóò tọ́jú àgbà. Owó rẹ̀.
Màámi, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Fáṣọlá.
Ẹ wo ẹ Ọlọ́run ló lọ́pẹ́.
Oṣù Fáṣọlá, mo dúpẹ́ o. Iná ò ní tánwó ẹ̀ o.
Ọ̀rúnmìlà ló lọ́pẹ́.
Bá ti ń tọwọ́ bá kò báyìí, owó ló máa máa.
Àṣẹ, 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 àṣẹ.
O ṣé o, ebi ò ní pa ẹ́.
Àmín, àmín, àmín tọ́dọ̀ jẹ́ àṣẹ ń ta àgbàlagbà.
Ọkọ̀ á máa bàjẹ́, wàá máa rọ́kọ̀ tuntun. Àbí màámi?
Ẹ wo màámi, ẹ jẹ́ n tètè máa lọlé.
Àmì bẹ́ẹ̀ ni o.
Nǹkan ìyá kí n gbé kinní lẹ̀ fún yín ni.
Ah, ó dà.
Màámi, ṣé
Ó dàrọ.
Ilé ti ṣú.
kí n sáré sìn lọ́nà?
Ẹ sinmi, sinmi, sinmi ọmọ adẹ̀yìn o.
Kò burú o. Ó ṣé o.
Yes ma.
Ó ṣé, mo dúpẹ́ Fáṣọlá o. Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run báyìí. Àṣírí rò tènìyàn ṣíṣe wà lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀gá, kí la fẹ́ ṣe báyìí? Àwọn tó gbéṣẹ́ fún wa ń jò ní ìtakọ̀ tá a sí. Wọ́n tuntun wá báyìí o, ṣé kò ṣe pé wàhálà ló ti ń dé báyìí? Ṣé ẹ sì gbàgbé pàwa náà la dájú òní fún ọ pé kán wá gbàṣẹ wọn? Wọ́n ti dé, wọn ò ríṣẹ́ wọn gbà ọ́, wàhálà ti dé báyìí, kí la fẹ́ ṣe o?
Àrẹ̀mú, Àrẹ̀mú.
Mò ń jẹ yín.
Ẹ ṣé ìwọ ò tiẹ̀ mójú ọ̀mọ́ra ni? N tó mú mi kúrò ní sóòrùm àbí kóòrùm tí mo wá na gbàlàjà sí àyìn, ṣé o mọ̀ pé ó nídìí nù? Ẹ bí ọba nídìí obìnrin yìí jẹ́ kúmọ́lú ni wọ́n máa ń sọ. Èmi tí mo wá àyìn, ó yẹ kó mọ̀ pọ́pọ́lọ mi ò bùtù ni. Pọ́pọ́lọ mi bá bùtù wọn ṣiṣẹ́ wọn.
Ọ̀gá, ìyẹn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ilé ìjáde ń gbòòrò ẹnu.
Ejò ò lè jẹ́ tara ẹni ká má mọ̀ dà. Bó bá fáwọn ọlọ́pàá gbé wa ń sá wa lájẹ̀bi. Àwọn wọn gbéṣẹ́ fún wa wá láti gbà pa àṣe wọ́n ṣe fọlọ́pàá gbé wa wá lájẹ̀bi.
Wèrè wà o, wèrè wà gan-an ni. Ẹ̀dà jẹ́ ń sọ fún ọ, nígbà wọn gbé sí àfún mi, tí n bá kan sí àtọ́ bá jọ pósí, ọrùn ta ló wà? Mo bí ọ nì, nígbà tí n bá kan sí àníṣe tí sí àwa jọ pósí. Ṣé o mọ̀ pé ọpọlọ pípé lèèyàn fi ṣiṣẹ́, lèèyàn fi gbé nǹkan gidi lẹ̀?
Wọ́n máa bi wá pé kí ló ṣọpọlọ wa àti pé àwọn páàní ìsìnkílẹ̀ tá a gbà kí ló ṣọpọlọ yín gangan ọ̀gá tí ò bu.
Èmi ó sì dá Ọlọ́run pé ọpọlọ tiẹ̀ jọba ni o, ọpọlọ tèmi o, ọfẹ́ relaxation lèmi fi relax.
Èmi kọ́ wọ́n gbéṣẹ́ fún ọmọ sẹ́lẹ̀ mi jẹ́ yín lọ̀gá, wọ́n bí pé yín tá a gbéṣẹ́ fún ẹ fọpọlọ tó dọ́bà lẹ̀ ẹ̀yin kí ló tẹ̀ ṣe.
Ṣé ọba mi ṣẹ̀wọ̀n? Sọ́ba mi ṣẹ̀wọ̀n?
Ẹ má jà á ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n ń jẹ́ tẹni ká má mọ̀ dáa gbà yẹn náà lówe, ẹ̀wọ̀n mi ọ̀tọ̀, ẹ̀wọ̀n rẹ ọ̀tọ̀, àbí fi wọ́n lẹ̀.
Gbogbo ìtàn sọ yà wá la máa pẹ́ lẹ́wọ̀n o. Bó bá gbé wa pẹ̀lú àwọn láabí náà wá la máa pẹ́ lẹ́wọ̀n o.
Ṣé wọ́n ni wọ́n mú? Ẹbí mi wọ́n mú. Ifá ò tiẹ̀ lè jẹ́ kémi ọ̀sẹ̀ wọn.
Tó bá padà
Àwọn orúmọlẹ̀ ò lè jẹ́ ẹsẹ̀ wọn láyé àti láéláé bẹ́ẹ̀ mọ́ sọ̀rọ̀.
sí wàhálà.
Wo ẹ̀yìn tó bá tán padà lọ sọ́dọ̀.
Fáṣọlá, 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 Fáṣọlá.
Bó lè ṣe mọ̀ pa wàrà ẹ̀?
Ó sú mi o.
Ẹ̀dùn, kí ló máa ń ṣàtọ̀gá àtọmọṣẹ́ yìí náà?
Bó lè mọ̀ pa wàrà
Ẹ́ bí mo ṣe ń bọ̀ nísìn ni mo rí àwọn kọ́sítọ́mà méjì kan níwájú ṣọ́ọ̀bù tí wọ́n gbéṣẹ́ wá.
ẹ̀?
Ẹ̀dẹ̀ wà bíbá, ẹ jókòó sí bíbá.
Wọ́n gbéṣẹ́ wa, wọ́n sì fowó sí i.
Wọ́n gbéṣẹ́ wá o. Wọ́n ti fowó sí. Mo ti gbà, mo ti ná.
Àbí wèrè làrẹ̀ mú ni. Ọ̀tọ̀ ńlá bá rí òfò tó mú wa. Àwọn customers wà ní ìsọ̀ kó sì wà bá mi ń bí.
Ẹ dákun, àwọn tẹ́ ẹ lọ gbéṣẹ́ wa báwọn ṣe rí.
Ó ò ní fa.
Ó ní ohun tá a fẹ́ fà yìí báwọn ṣe rí aṣọ wo lọ́wọ́ ṣé kò sáwọn tí wọ́n lo táì báyìí.
Ó dáa, ìkan wọn round neck, ìkan wọn long sleeve.
Àwọn náà ni.
Àwọn tó ní irùngbọ̀n yẹ kẹ́ báyìí.
Àwọn ni.
Àwọn ni.
Àwọn ni o. Bàbá yìí lọ dúró síbẹ̀ wọ́n ò gbé wa àwọn ni o.
Eléyìí ọjà, eléyìí ọjà. Àwọn ni kò sí lọ. Kò sí lọ.
Ṣé lọ o.
Mo sá fún kọ́sítọ́mà.
Kí n tiẹ̀.
Ó ti gbówó òṣìṣẹ́.
Ẹ̀jẹ̀ pé yé jíjẹ́ èyí ṣe yí
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ṣé ń rorúkọ àwa gbowó àti
ẹ̀wẹ̀ yí wèrè.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ̀yin méjì ẹ̀wọ̀n níta, ẹ̀wọ̀n níta rárá.
Orúkọ wèrè bíi búrọ́ọ̀ṣì alágbó.
kò sí wàhálà.
Yéè wọ́n tó bá tán wọ̀ máa lọ. Wọ́n máa lọ yanjú wọn nínú ìsínlé.
Tó bàbá yìí mi wọ́n mú o.
O lè sọ pé ìyàwó mi ràn bí lọ. Pé èmi lèmi ń gbẹ̀bí fún.
Wo ọ̀gá.
Àbí kí ní yà ń sick.
Lọ tọ́jú àwọn tó fẹ́ ṣiṣẹ́ jáde kókó sì lọ.
Ìyá rẹ̀ ó sì kì. Bàbá rẹ̀ ó sì kì.
Ọ̀dẹ̀.
Ìwọ kan bẹnu fẹ̀. Ó lò sí. Ó rí bó ti rí, ó dàbí ràrá. Ìyá tèmi sì kì.
Irú kọ̀ọ̀kan bẹ gbẹ̀gìrì ẹ̀yin méjèèjì àtọ̀gá àtọmọṣẹ́.
Ó sì ronú, ó ronú sickness rẹ̀ àti táyé.
Ṣọ́ọ̀ṣì wà láyé ni.
Ọlọ́run ronú lọ́rùn ni. Mọ̀ pé ó rò pé wọ́n sì kì lọ́rùn ni. Ọlọ́run máa pa wọ́n lọ́rùn báyìí.
Ẹ̀yà.
Má fi ìyà jẹ wọ́n lọ́rùn.
Fáṣọlá, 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 Fáṣọlá.
Kí wọ́n sáré fẹ́ rí. Ẹ̀ pàṣẹ wọn rẹ́.
Yẹn kọ́ béèrè ẹni béèrè kan. Níbo ni wà àti Rọ́lákẹ́, níbo lẹ bá fẹ́ ayé yín dé?
Òfin ayé wa. Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ṣé o mọ̀ pé ẹ̀yin èmi kan Rọ́lákẹ́ kan ni? Gbogbo à ń ṣiṣẹ́ ẹ̀yìn owó òsì ńlẹ̀ yìí náà tí ààrẹ mú wa sọ. Ṣé ìwọ mọ̀ pé ìyá Rọ́lákẹ́ àti Rọ́lákẹ́ lèmi fi ń bọ́? Ìfẹ́ èmi àti Rọ́lákẹ́ báyìí èso oníyàwó ni onífọ́tò nìkan la fààyè gbà.
Àbọ̀ kí ló wá fa kí ẹnìkan máa bẹ́ẹ̀dì yẹ, kẹ́dì yóò máa yọ̀dì, kó máa sanra, kó máa nẹ́ran lára, kẹ́nìkan máa pa sí ṣàṣùn?
Ẹ bí olórí ibú alápàtà lẹ́ni tí ń pa síta sùn. Ta alápàtà tí ń pẹ́ di ẹ̀yẹ síta sùn?
Rọ́lákẹ́ ilẹ̀ rí ẹbí tó bá wà báyìí.
Kìíní.
Wọ́n máa sán bàtà Rọ́lákẹ́, yóò sì máa ró ta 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 létí ẹ̀. O ò sùn gbà tó débi, o ò lálàá.
Ẹ mo sùn tẹ́lẹ̀ àmọ́ mi ò lálàá.
Bí mo ṣe ń lọ ni mo rí Rọ́lákẹ́ níbi òkè sálú, níbi ẹnu gẹ́gẹ́ táwọn ń gbà yẹn.
Ní sàlú.
Òun àti kọ́pà. Kọ́pà kan náà.
Akin pẹ̀lú.
Bí kọ́pà ṣe gbéyàwó rẹ̀ rè. Ó gbé janto báyìí nígbà tí wọ́n fẹ́ ṣe gbéyàwó ni. Ká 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 mọ̀ kí bó ṣe ń lọ yẹn. Ilé ibi tó bá dẹ̀ balẹ̀ sí ilẹ̀ rí ni.
Wọ́n náà ṣe rí ibú ni. Bó bá wá ṣe rí ibú, ńgbà tó rí Rọ́lákẹ́ àtàkín pẹ̀lú, kí ló dé tó dà wọ́n rú tó fa wàhálà ń bẹ̀?
Àwọn babaláwo ni mímí ṣe babaláwo tí wọ́n dájà kútu.
Tí ó jẹ́wọ́ ṣé kò ní yé béèrè. Níwọ̀n tí mi wò pé ọ̀dà o, bó tiẹ̀ ti fi ara pípé o, tó fi wọnú ìlú wa yìí o, tó wá ṣe agùnbánirọ̀ rẹ o, kó ti padà sọ́dọ̀ àwọn fámìlì ẹ̀, kò pé rárá lọ. Àmọ́ bó ti ń bá mi fà yìí, tó bá mi jùyàwó, wàláhì àbọ̀ ara lọ́ba lọ.
Ṣé dáadáa ni bàbá mi? Báwo ni nǹkan? Gbogbo ilé ńkọ́? Ṣé school dẹ̀ ń ṣe? Olúwa ṣeun. Pẹ̀lẹ́, á dáa fún yín, gbogbo yín lẹ máa ṣe oríire.
Mo tiẹ̀ ti ṣetán àti máa lọ tẹ́lẹ̀. Kó tó di pé mò ń dágbére fún un náà lẹ́wọ̀n. Torí mo láwọn nǹkan tí mo fẹ́ ṣe kó tó di pé mo lọ sí school padà lọ́la.
Ó dà.
Ẹ
Ó dà o. Ó dà. Kò sí wàhálà.
Thank you.
Ó dà ẹ́. Ẹ Rọ́lákẹ́ wà. Kí ló ń ṣẹlẹ̀? Èmi ò mọ ọkọ ọmọ kí n tún mà lé ẹ.
Ajá tèmi ò lójú méjì, ojú kan ló ní. Jọ kí la ké pẹ̀lú tó mú bí? Torí Fáṣọlá ni mo mọ̀ mọ̀ ẹ́. Kí ló ṣẹlẹ̀? Èmi ò fẹ́ wàhálà o. Rọ́lákẹ́, mi ò fẹ́ wàhálà o. Jẹ́jẹ́ mi ni mo jókòó kí n jẹ̀bi ẹjọ́ o.
Màámi, màámi, ṣé mo sọ fún yín pé mò ń fẹ́ Fáṣọlá ni? Kò sí nǹkan kan láàrin mi àti Fáṣọlá.
Kí ló sọ? Kò sí nǹkan kan láàrin ìwọ àti Fáṣọlá? Nígbà tí Fáṣọlá ń kó gbogbo nǹkan wá nulẹ̀ yìí, kì í ṣe pé òun gbà lẹ́nu lọ́lọ́ yìí, ó yìí kó mílíkì, kó mílò, kó gbogbo ẹ̀ wá. Kí ló ṣẹlẹ̀?
Màámi, ohun Fáṣọlá ló ń kó nǹkan wá. Mi ò tọrọ lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ sọ pé bí ń pa wá. So nǹkan tó ń kó wá yẹn, ó wù ú látọkàn ẹ̀ láti máa kó wá ni.
Wo, mo fẹ́ kó sòótọ́ fún mi ni, torí wọn gbọ́dọ̀ máa yẹ̀yẹ́ mi, wọ́n máa sọ wípé ẹ wò wọ́n, ẹ wò wọ́n, kọ́ máa lọ́kùnrin méjì ń jà lórí ọmọ kan ṣoṣo lọ́dọ̀ mi. Èmi ò fẹ́. Èwo gangan ni òun fẹ́ fẹ́ nínú òun àti Akínpẹ̀lú àti Fáṣọlá? Sọ èyí tó bá fẹ́ fẹ́ nínú wọn fún mi.
Màámi, Akínpẹ̀lú ni. Ẹ̀yin náà mọ̀ pé Akínpẹ̀lú kàwé. Ẹni tó bá dẹ̀ ti kàwé leléyìí, ó lọ́jọ́ iwájú, ó lọ́jọ́ ọ̀la, ó ti di dandan kó máa lówó. Ẹ dẹ̀ mọ̀ pé owó ló lè ṣe. Ẹ lè fi wé Fáṣọlá tí ò kàwé, tí ò kà kankan. Illiterate ni Fáṣọlá.
Ìwọ náà kàwé mẹ́wàá. Ẹ a ti mọ̀ wípé béèyàn bá kàwé náà, ó lọ́jọ́ ọ̀la ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, mi ò fẹ́ wàhálà o. Rò ó dáadáa kó tó ṣe o. Ẹ má jẹ́ kí wàhálà wọlé tọ̀ mí o. Ẹ mo fọlọ́run bẹ̀ o.
Ẹ màámi, Akínpẹ̀lú dẹ̀ sọ fún mi pé tóun bá ti ṣetán pẹ̀lú àgùnbánirọ̀ lílu wa, àjọ máa lọ sékòó ni.
Kò burú, gbogbo ẹ̀ náà Ọlọ́run ló máa kọ́ wa mọ̀ ṣe.
Jẹ́ kí n sáré sí lọ́nà tí bá dé.
Ó dáa, èmi ò fẹ́ kọ́ máa fojú burúkú wò mí o. Wọ́n ní ìyá ẹ̀ mọ̀ kó má lè oríṣiríṣi ọkùnrin lọ́mọ ẹ̀ ń gbé wọnú ilé yìí. Mi ò fẹ́ gbogbo nǹkan lọ gùn ni ṣe bí tòun. Rọ́lákẹ́, ṣé kò dágbére fún ẹni? Rọ́lákẹ́ ti lè kó, àbúrò mi ti mú lè kó.
Èkó? Kò dágbére fẹ́mi. Ọ̀dà ẹ̀ ń jò ní ọ̀wádìí.
Ó lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ni o, kò tí ì nígbà tó máa dé o. Ó lọ ṣiṣẹ́ ni.
Iṣẹ́ ìyá wa kò dáa. Ẹ má máa fẹ́ kọ́ tanná fún mi mọ́. Ẹ Rọ́lákẹ́ ò lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ní nítorí pé mo mọ̀ pé Rọ́lákẹ́ ó tẹ̀lé kọ́fà lọ ni, ó tẹ̀lé kọ́fà àyà lọ Èkó ni, àbí?
Ó dàbẹ̀ ní pé títọ́ dùn ẹ̀ ló kọ sí mi. Ẹ ṣé mò ń játọ sára lèyí tí mò ń sọ yìí? Mo ní ó lọ sẹ́kọ̀ọ́, àbúrò mi ló mú lọ sẹ́kọ̀ọ́. Kí lọ́kàn mi pẹ̀lú kọ́pà? Kí lọ́kàn mi pẹ̀lú kọ́pà?
Ẹ wo ìyá wa, kò dáhùn tí ọ̀dà àgbàlagbà ní àgbàlagbà yìí parọ́. Ẹ tẹ̀sí mọ́ tó wà láàrin mi àti Rọ́lákẹ́ kó tó di pé ẹ fà á lé kọ́pà lọ́wọ́ kọ́kọ́ máa kó kọ́pà wa ya rẹ̀ kó máa kó lo Èkó lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ ni. Tẹ̀mọ́ tó wà láàrin wa tó yẹ pé ọjọ́ tí mo gbé su wá, ọjọ́ mo gbàgbàdo wá, ọjọ́ mo gbé gàrí wá, tí mo gbé búrẹ́dì wá, tí mo gbé mílò wá, tí mo gbé pọ́ǹpìtà sí, tí mo fi mílíkì sí, ẹ̀ ń gbà o.
Jọ, èwo ni mo gbà ní gbogbo tó kalẹ̀? Èwo mo gbà lọ́wọ́ ẹ̀ tí mo fọwọ́ mi tí mo fi gbà lọ́wọ́ ẹ̀?
Mo tiẹ̀ fẹ́ràn yín, mo fẹ́ràn yín, ẹ gùdù nílọ dáadáa. Èwo ni èmi ò gbé sérí tébù fẹ́yìn ńgbà tẹ́bi ń pa yín?
Ẹbí tébù ló gbé lékè tèmi.
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ tẹra mọ́. Àmọ́ wàláyì kọ́pà ọgbà ògún gbọ́ kọ́pà ọgbà bẹ́ẹ̀ mọ̀ sọ fún yín, àwọn orúmọlẹ̀ ń gbọ́ kọ́pà ọgbà. Ṣé rí àjàtúkà báyìí òun ni tàgbà rẹ̀. Ṣé nígbà tó bá sọ di bẹ̀m̀bẹ̀ nàbíù tó bẹ̀rẹ̀ sí lù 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 débi pé ẹ̀mí ọ̀bọ lára rẹ̀, aláì wọn ó ti wálé tàbí kí wọ́n gbókú ẹ̀ wá bẹ́ẹ̀. Tí ẹ bá ṣe mi ọmọ àràbàlú ìlókù ní ìní jẹ́ òfin mo ṣe jẹ́ òyìn mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ni. Ẹ gbà ẹ bá wẹ̀rẹ̀ ké.
Ó má fẹ́ yín kọ́ mọ́tò.
Kí n tí ìyá.
Má fẹ́ yín kọ́ mọ́tò. Àánú ẹ̀ ló ń ṣe mí torí tó bá fẹ́ yín kọ́ mọ́tò tí gbogbo yín yọ tán sí, ó parí nìyẹn.
Ẹ bá fẹ́ fẹsẹ̀ sí i.
Ó ti tó mi báyìí.
Oh, darling.
Ah, mommy. How are you?
Fine.
Ìgbà wo lẹ dé? Ẹ mọ́ Ẹ̀ẹ́.
Ó ṣe díẹ̀ ní òdìdé.
Seriously? Ẹ ra mọ́.
Káàbọ̀.
Ó sọ fún mi pé mummy wà around now.
Darling, bí mo ṣe rí nìyẹn o. Surprise náà fi ṣe fún mi. So mo á wò pé òkè kí ìwọ náà dé bá surprise yẹn.
Ẹ̀ẹ́.
Yes.
Surprise, surprise náà ni gbogbo ẹ̀.
Mummy, ẹ máa wo, àti àárọ̀ báyìí la jọ ń sọ̀rọ̀ lórí fóònù. Bí ṣe ń bọ̀ ń sìn nǹkan, àìjọ sọ̀rọ̀ kò tí ì pé àná wà tá sọ̀rọ̀ kẹ́yìn. You know, and you didn't tell me.
Yes.
Mummy, ṣe ṣá wà alright?
Ẹ ó wà alright.
Ṣé àlàáfíà lè dé? Ṣé kò sí wàhálà?
Kò sí wàhálà kankan.
Èmi gan ti rí bẹ́ẹ̀. Ojú ló ń dán yìí, gbogbo ọrùn yìí bling bling.
Ọlọ́run lọ́wọ́ lẹ́yìn náà ni.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ pẹ̀lẹ́, agbára Ọlọ́run,
Oúnjẹ ọmọ náà tẹ̀ ń jẹ kò ní hà yín.
Àmín, àmín,
Àmín, àmín o.
Ẹ jẹ́ pẹ́ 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 pẹ́
àmín, àmín,
Àmín,
lágbára lọ.
àmín. Ẹ̀yin náà jẹun ọmọ lágbára Ọlọ́run.
àmín mà, àmín mà.
Àmín àmín. Ẹ jẹ́ kí n wọlé kí n change aṣọ mi.
Ẹ dálé, ìwọ lọ tí ìgbà tẹ̀ kí n dish oúnjẹ.
Yeah. Yeah, please.
Ó dà, kò burú ọkọ mi.
Mami, ẹ̀ mò ń bọ̀, jẹ́ kí sáré wá dish oúnjẹ.
Kíákíá tí ò gbọ́dọ̀ pẹ́, kíákíá kíákíá, ìyára sí o.
Ṣé ọmọ káàbọ̀ tán ni orí ìrònú yìí lọ ṣe wà? Gbọ́, mo ṣe bí wọ́n ní bí aya bá kọ ni aya là á fẹ́. Ṣọmọ yìí nìkan ló wà ń lù ni.
Bá mi, òun nìkan ló wà ń lò. A sì ń sọ látijọ́ ìyá ń sọ látijọ́ ẹ ń ṣe bí ìgbà tó yẹ pé ọ̀rọ̀ mi ò yé yín. Mo ní pé kẹ́ ẹ bá mi ṣe nǹkan, kẹ́ ẹ fi Farọ́lákẹ́ padà wá sí inú ìlú yìí, kémi àti ó sì máa fẹ́ra wa padà. Ẹ ṣe ewé lálẹ́ ẹ̀rí já ni, àbí egbò lásọ pé ẹ mọ́ wà, àbí ẹ̀yìn ẹ bẹ àwọn èṣù lọ́wọ́ ẹ̀ wọ́n láwọn òṣìṣẹ́ tó yẹ kí wọ́n ṣe ni. Ẹ̀ńlẹ́ wa kọ̀ tẹ́ bá mi pọ̀ ọmọ wálé látijọ́ yìí, kí kóhun àtọ̀pẹ́ ti dàrú, kí wọ́n ti lura wọn pa. Kí là ń sọ yìí náà?
Ayé o, ayé o, ayé o, gbọ́, ṣé nǹkan tí mò ń ṣe ọ́?
Nǹkan ò ṣe mí.
Ìwọ ló ń ṣe nǹkan.
Èmi ò ṣe nǹkan kan, tèmi yé mi, mọ́mọ́ tí mò ń sọ. Mọ́ tí mò ń sọ.
Ṣé ọmọ tó ti wà nílé ọkọ ẹ̀ tó ti ń bímọ, òun takúdè, ọ sì fẹ́ fẹ́.
Ẹ wo bá mi, kó bí ọmọ 10 bẹ́ẹ̀ bá ṣe ohun tí mo ní ẹ ṣe, tí Rọ́lákẹ́ bẹ́ẹ̀ padà wá, tẹ́ ẹ fòun fàfà tó ẹ padà wá, mo ṣe tán àti fẹ́ o. Bóyá lẹ mọ bí mo ti nífẹ̀ẹ́ rẹ̀ tó, mo ṣe tán àti fẹ́.
Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Gbọ́, ọmọ wípé alágbára ni wọ́n mọ rí fín. Ọ̀fẹ́ jọ mí, ọ̀fẹ́ jọ mí, ọ̀fẹ́ jọ mí.
Ọ̀rọ̀ yín ti yé mi. Bá mi, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́lẹ̀ bá mi ṣe, èmi náà rìn wọ́n tọ̀ àwọn tó gbọ́ fá yanranyanran tí wọ́n mọ fá pè jù yín lọ, wọ́n tọ̀ wọn lọ bẹ́ẹ̀ wọ́n sọ fún yín gẹ́gẹ́gẹ́gẹ́ ni kí là ń pè tá à ń pọ̀ ọmọ àràbà ọmọ àràbà.
Tí wọ́n mọ fá pè ju èmi lọ.
Wọ́n mọ fá pè jù yín lọ, wọ́n bá mi ṣe bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ gbà mí, ẹ gbà mí, ṣé nǹkan ò ti máa ṣe ọmọdé yìí báyìí? Ń bọ̀ mọ́ wà. Ọ̀dà, wọ́n lọ, wọ́n dé, wọ́n wà bá ọ, mọ̀ ń bọ̀.
Mo pè é náà. Even ó ti wá kó aṣọ ń sìn bóyá bíi 2 days ago. Ó dẹ̀ ti dá gbogbo ẹ̀ padà.
What about this?
Oh, I forgot. I'm sorry. Jẹ́ kí n sáré pè kọ́.
Why, wait, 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 wait. Why really you forgot? Mo sọ fún ẹ wípé this particular clothes ni mo fẹ́ wọ̀ lọ sí party tí mo nílé ni. Look at the time, time ti lọ. Now you're telling me you want to call him kó wá fọ̀. Ṣé o fẹ́ fi magic fọ̀ ni?
Ọ̀nì dry cleaner ni now. Ó máa fọ, ó máa dry ẹ̀, ó dẹ̀ máa fast.
Ṣé wà alright ṣá? Ṣé wà okay ṣá? Mo dẹ̀ ń sọ̀kan fún ẹ, o dẹ̀ ń bá mi sọ pé ọ ní wèrè orí burúkú ló ń pè. Ṣé wà okay ṣá? Ṣé tó bá pè é sìn, tó bá wá ń sìn, ṣó fẹ́ fọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni? Àṣé ò ṣe làákàyè ni?
Ah, ah, ó ti ń take it personal now. Kí ló wà ń bẹ̀? Ó dẹ̀ wáṣọ mi tí ò bá tí yẹn bá ń rún. Ah, ah, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ó jaṣọ lọ. Ṣé kò sáṣọ mi ní wardrobe ni? Ah, ah, tí party ò bá ṣe lọ, ó dẹ̀ fi party sílẹ̀. Ah, stop shouting at me.
Rọ́lákẹ́, èmi ló ń pariwo mọ́, èmi ló ń bá sọ̀rọ̀ báyìí. Ah, ìgbà mi, ṣé wọn máa bá mi dì ẹ́? Ṣó gbádùn ṣá? Rọ́lákẹ́, sórí ẹ̀ pè ṣá? Ẹ́ ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi ló bá wí bẹ́ẹ̀ yẹn?
You slapped me again.
Yes, and I can slap you 100 times. Listen, ọkọ ẹni mo jẹ́ nínú ilé yìí, nǹkan tí bá dẹ̀ fẹ́ ló máa bá mi fẹ́. Sórí ẹ̀ pé.
What has come over you? Are you out of your mind? Hey.
Ó sọ, wèrè tún sọ fún mi pé mo wà láì.
Hi, sweetheart.
Babe, just loud it up. I know you're still very much mad at me. Tí n bá sọ pé inú mi dùn pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, irọ́ ni mo pa. Èmi náà ṣetán, I was like, what has come over me? What is actually wrong with me? I don't know. I can't even explain myself. Àtàárọ̀ tí mo ti kúrò nílé tí mo wà lọ́fíìsì, I can't even concentrate. Babe, I'm sorry. I am so sorry. Please forgive me. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ni mo fi bẹ̀.
It's okay. Mo ti gbọ́. O ṣáà ti ṣe nǹkan tó wù ẹ́. Kò sí problem.
Babe, I just said I'm sorry. Ṣé mi ò lè mọ̀ọ́mọ̀ kí n ṣe nǹkan tí mo ṣe yìí. I mean, raising my hands on you is like hurting myself. Yes. Bí ìgbà tó yẹ pé mo ń ṣe jàǹbá ara mi ni. I'm sorry.
It's alright.
Did you see the money I sent to you?
Yes. For what? Because I don't think I asked of any money from you.
Oh yeah. You didn't request for no money. Ṣé owó tí mo fún ẹ? Owó ìtanràn ni. Bẹ́ẹ̀ni. Nǹkan tó bá wù ẹ́ ni kó fi ṣe. Anything, anything tó bá fẹ́, òun ni kó fi ṣe, okay? Then I got you this too. Àwọn aṣọ tó máa ń like náà. See this?
Thank you.
Perfect size on you.
Wow.
Yeah, this one is pink. You like this. Oh my God, this is blue too. That's so nice. Yeah.
Thank you very much.
Here's a dress.
Thank you. Thank you.
So, I just want you to know I love you. I love you so much. So much. So, so much.
I love you too. I promise you won't do that again.
Babe, I promise you.
It's so painful. Look at my face.
I know, I know. Don't show me. You showing me this, I'll just be crying. No, I'm sorry. I'm sorry, and I promise never to do this again. I won't hurt you again.
If I promise.
Yeah? What do you want?
Ó ga bísí bísí.
Àwọn ọ̀rẹ́ mi.
Ojú ẹ̀ ni mo rí.
Ọ̀rẹ́ mi, ṣé wàá dà bẹ́ẹ̀? O ò béèrè mi, o ò tẹ̀ ní pé kò gbàgbọ́ lọ́jọ́ kan kò pè mí pé ah Bísí o, bó o ní o, bó o ní gbogbo ẹ̀. Ṣó ṣe ń bínú sọ̀rọ̀ ọjọ́ sí mi ni?
Bínú kẹ̀. Mi ò kúkú bínú. Mo busy ni. Ṣórí ẹ̀ ní travelling, ọ̀la meeting, ọ̀túnla business, òun ò jẹ́ kí n ráyè. Má bínú ọ̀rẹ́ mi.
Ìyẹn náà dáa, àdúrà tá kúkú ń gbà nìyẹn pé kọ́lọ́n gbọ́ wá sókè. Ò ṣe.
Báwo wà ní? Báwo ni business? Báwo ni iṣẹ́? Kí ló wá ṣe ẹ́ tó wá rí báyìí? Ó ti ṣì somehow. Ọkọ ẹ̀ ń kọ́, àwọn ọmọ ẹ̀ ń kọ́.
Ẹ̀ nǹkan wà wó ọ̀rẹ́ mi, jọ ìrànlọ́wọ́ ẹ̀ ni jẹ́ ìwà báyìí.
Dìde, dìde. Ṣé bí mi mo ní kó dìde, dìde, má worry, dìde.
Ṣe nǹkan ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ bàbá yìí.
Ìyá.
Àwọn ọmọ mi dẹ̀kẹ̀rẹ̀ wọ́n lé wọn wá láti school, mi ò rówó iléèwé wọn san. Àti jẹ àti mu ó nira fọ́tà mi ká má sọ mi. Mo mọ̀ pé àwọn ọmọ mi dẹ̀kẹ̀rẹ̀ àwọn ọmọ ẹni. Mo wá fún ìrànlọ́wọ́ pé kò jọ tí bá tẹ̀lé rí owó kékeré kan kí tẹ̀ lọ sanwó school fees wọn náà. Lọ́sọ́jú máa ń tì mí ládùúgbò, wọn ní kán lọ kí n lọ sílé ìwé.
Ìyá.
Nǹkan tí mo ní kó wá fún ìjọ rẹ̀ mi.
Pẹ̀lẹ́, ó ga ọ́. Ọjọ́ náà rèé bí àná yìí. So Bísí lè wá sínú ilé yìí láti wá béèrè fún ìrànlọ́wọ́ mi.
Mo wà báwo wá ni ẹja àbákàn.
Ó ẹja ni o.
Ha!
Ẹja ni o, ẹja ni o, ẹja ni o, ó sún mi.
Kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí?
Kò yé mi. Kò yé mi at all. Tí máa ní pé ó yé mi, irọ́ ni mo pa. Ọ̀rọ̀ ìlú yóò yé mi. Ọlọ, ó interview mi, everything normal láti bẹ̀rẹ̀. Gbà tó wo files mi, ó rí pé I'm on point. You understand?
Yes.
Kò sí nǹkan kan tó lè fi já mi kulẹ̀. Kò sí ibi tó sure fún mi dé. Ṣé nǹkan tí mi sọ yé ẹ?
Yes, baby.
Èmi dẹ̀ expect kó sọ fún mi pé òkè o, tó bá ti dọjọ́ báyìí o, kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ o. Àfi bí mo dẹ̀ ṣe ń gbọ́ wípé ẹ I'm sorry, I'm sorry, I'm sorry ni mo gbọ́ tí mo fi bọ́ síta.
Ah.
Kí ni kókó nǹkan tó ṣẹlẹ̀? Kò rí nǹkan kan mú sílẹ̀. Ààyè tó dẹ̀ ṣí sílẹ̀ yẹn, ọ̀rẹ́ anybody tó fẹ́ gbà síbẹ̀. Nǹkan kan tí mo kàn tún observe ni wípé message kan wọ orí fóònù ẹ̀ tó go through.
Hmm?
After that, I don't know.
Oh.
I don't know what happened. I don't know.
Kí wàá ní gbogbo eléyìí báyìí, for God's sake?
Kò yé mi o.
Eh? Tí mo tún rò pé bó ṣe lọ lé nìyẹn, ìròyìn ayọ̀ ló máa mú wá bá mi pé inú mi máa dùn. Eh?
Alẹ́ mi gangan fúnra mi, over confidence pa mí jù.
Ah.
Ọlọ́run. Over confidence pa mí pé ení yìí o, mo fẹ́ wá múnú ìyàwó mi dùn ni.
Àbí ẹ.
Àṣé nǹkan mi ni màá bá wálé. Nǹkan kan tèmi kàn rí inú ọ̀rọ̀ mi ni pé èèyàn kàn láti mọ̀yàn kẹ́sẹ̀ èèyàn gùn.
That is just it.
You understand? Ṣé gbogbo àwọn tó wà lókè yẹn, bó jẹ́ èèyàn kan, èèyàn méjì kéèyàn mọ̀, wọ́n máa mọ̀ra wọn. Connection, wọ́n á dẹ̀ bá wọn báyàn sọ̀rọ̀.
Connection ni.
The only thing tó tún lè ṣe ni wípé kéèyàn kún fàdúrà.
Yes. À ń gbà.
Tó bá ti mọ̀yàn, kó kún fàdúrà. Nítorí wípé ọmọ tí ò ní yẹ òkè ń dégbò ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, à ń gbà á.
Nílùú Nàìjíríà tá wà yìí o.
Àdúrà wa kúkú máa gba, ọkọ mi.
Àmín o.
Àdúrà wa máa gbà. Connection yẹn náà dẹ̀ lélẹ̀, àwa náà máa ní láìpẹ́.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Ṣùgbọ́n báwo wá ni, ṣé kò rẹ̀ ẹ́?
Tí bá ní kò rẹ̀ mí rọ̀ mo pa.
Ìyá.
Ṣé nǹkan tí mo ṣáà lè jẹ wá?
Mo ti ẹ̀ ra ṣúgà àti ẹ̀pà sí gàrí tó wà nílé kó tó lọ. Ìgbà tí ò ti rí nǹkan kan mú wá, ìyẹn náà ló máa padà jẹ.
Sí wàhálà. Sí problem.
Pẹ̀lẹ́, Ọlọ́run á gbàdúrà wa.
Ṣé iná ṣá wà?
Bí ẹ̀yin náà wà, wọ́n ti ẹ̀ ń fún wa náà these days. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn.
Màá rí nǹkan tútù jẹ.
Ọ̀rẹ́ mi, ṣé kò sì ti pẹ́?
Mo wá ìṣòro lọ́wọ́ ẹ̀ lórí.
Dìde, dìde, dìde.
Jẹ́ wà báyìí.
A ní kó dìde, kí ló ṣẹlẹ̀?
Bísí, ó ní bòmí láṣìírí káṣírí tiẹ̀ náà lè bò. Ṣé bó ṣe ń wò mí, ẹnu mi gbẹ seriously, mi ò tí ì jẹ nǹkan kan látàárọ̀. Then Akínpẹ̀lú náà bó ṣe wà yẹn kò jẹ nǹkan kan tó fi wáṣẹ́ lọ. Ó dẹ̀ mọ̀ pé kò síbòmí tí mo lè lọ àfọ̀dọ̀ ẹ, mi ò ní choice. Bó tó bá ti jẹ́ ₦2,000 péré ló ní láti fi ràn mí lọ́wọ́. Jọ̀ọ́ yá mi, mo máa dá padà fún ẹ kí nǹkan fi wá nǹkan sè kó rí jẹ tó bá dé.
Ọ̀rẹ́ mi, ojú ẹlẹ́dàá ètò rice tó kù nínú ilé ó ní mo jẹ tán láìpẹ́ yìí. Kò sí kankan.
Bísí, ó tiẹ̀ jẹ́ tútù àbí sísè tó bá ṣẹ́kù nínú ilé tó sọ yẹn kí Akínpẹ̀lú tiẹ̀ rí nǹkan jẹ tó bá ti ibi tó wáṣẹ́ lọ dé. Jọ̀ọ́.
Mo sọ fún pé ìtókù nínú ilé mo ṣẹ̀jẹ̀ tán sí. Àbí kí ni? Ó dẹ̀ ń pariwo ọkọ ẹ, ọkọ ẹ, òun tẹnu ọkọ ẹ, òun tẹnu ààrẹ. Ẹ tí ò bá lè lọ sí sọ́mi kó lọ ṣiṣẹ́, iṣẹ́ pọ̀ tó lè ṣe o. Tí ò bá lè ṣe kó wá ṣẹ́kún ṣapá ẹ̀, kí ló dé? Ah!
Bísí, kò tó yẹn. Dídà ló dà lọmọ kúkú dẹ́gbẹ́. Ẹgbẹ́ òun ṣe lé ọmọ. Akínpẹ̀lú mi náà ń ṣe ẹni tó lazy. Ó ń wáṣẹ́ kò ríṣẹ́ ni. Even as it is now, tó bá jẹ́ bricklayer náà ọ̀fà, ó ready láti ṣe. Kò síṣẹ́ ni jọ̀ọ́.
Kò síṣẹ́. Rọ́lákẹ́, jẹ́ n sọ fún ẹ. Ìyò kí n bọ́kùnrin jìyà. Láyé ta wà yìí, wọ́n bọ́kùnrin jìyà. Ẹ́ à ń sọ fún ẹ olóòní gbọ́ tí wájú ò bá ṣe lọ, ẹ̀yin á ṣàṣe padà sí. Ẹ à ń wí fún ẹ, òun kọ etí kúkú ó lè tí ẹ di, ó fẹ́ gbọ́.
Ó dáa, mo ti gbọ́.
Tó níyà ló máa jù.
Mo ti gbọ́. Kí n ṣáà máa lọ báyìí, kò sí nǹkan kan.
Wọ́n máa lọ, kò sí kankan.
Ó dáa,
Ilẹ̀ gan gbẹ báyìí.
mo ti gbọ́, ó ṣe.
Ó ṣé o, bá mi kí ọkọ ẹ o. Ọ̀rẹ́ mi, má bínú sí mi. Ìgbà ìmọ̀ ni wàláì òye òye mi tó ni. Jọ̀ọ́ má bínú ọ̀rẹ́ mi jọ̀ọ́. Mo fọlọ́ bẹ̀, má bínú.
Ó, èmi ò bínú o. Mi ò tiẹ̀ nínú kankan tí mo lè bí because bí mo ṣe wà, Ọlọ́run ti dá mi láre.
Kí ló ń gbẹ́nu ẹ̀? Jọ, tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń lu ọmọdébìnrin yìí láti ilé wọn wá nìyẹn, ṣé ìwọ máa rí fẹ́ lódìndín? Kí ni nǹkan tí ìbá ṣe fún ẹ gan-an? You are not man enough. Because tí ìwọ bá jẹ́ ọkùnrin tó wà responsible ni, kò sí nǹkan kí nǹkan tí ìyàwó ẹ̀ ò bá lè ṣe fún ẹ, ó yẹ kó wá ọ̀nà míì tí wàá fi máa dá sẹ̀ríà fún ẹ. Kó ṣe pé kó máa lù nílùkulù bí aṣọ òfì lójoojúmọ́ kẹ̀.
Ó dáná.
Ó dánú bí ẹ. Akínpẹ̀lú, gbọ́ ọ̀rọ̀ ìdọ̀tí tó ń sọ jáde lẹ́nu.
Obìnrin dánú bí ẹ, ò wá lù ó máa mórí o. No, ó yá aláìmoore. Jọ, ṣé tí àwọn òbí ọmọbìnrin tí wọn bá yànjẹ́ ẹ̀ fún wa láti fẹ́, ṣé wọ́n ní nǹkan kan tó máa máa gbádùn lẹ́yìn ládùúrú ìyàtọ̀ ọmọbìnrin ìbá jẹ́? Nǹkan wá da tó ń sè tó yẹ kó máa kẹ́, kó máa gẹ̀ bí ẹyin. Mélòó mélòó obìnrin tó wà ń tàn sìn láyé òde òní tá a wà yìí tó lè bá ọkùnrin jẹ ìyà tí ọmọbìnrin ìbá jẹ? Aláìmoore yẹn.
I'm sorry. Oh, èmi náà kò ń ṣe pé bóyá inú mi dùn sí nǹkan tí mo ṣe. Mo ṣe tán kí n tó realize wípé I've done what is not right. Mommy, I'm sorry.
Akínpẹ̀lú.
Please, pardon me.
Ṣorí mo fẹ́ kó fi eléyìí, mo fẹ́ kó fi ṣàṣemọ́. Gbogbo nǹkan ni mo gbà ọ́. Bí tìrẹ jẹ́ kọ́. Ah ah. Ah ah. Ìwọ ò tiẹ̀ kí ń wo ìgbà tó bá ń dùn láàárín ìwà àtọmọbìnrin. Ó kí ń wo ìfàyàlàyà ni. Àbí gbogbo bó ṣe sọ wípé ó ń dánú bí ẹ tó yìí. Jọ tó bá dé ìgbà tó fẹ́ kí ọmọbìnrin mọ́lẹ̀ láti bá a ní àjọṣepọ̀, jọ ṣé inú máa ń bí ẹ ń gbà yìí? Ṣé inú máa ń bí ẹ débẹ̀? Ẹ̀yin ọkùnrin ń tẹ́ bá ń jẹ lẹ́nu nìkan lẹ mọ̀. Tẹ́ bá ti jẹ́ tán báyìí kò ní wúlò fún yín mọ́. I don't like it. Má sọ mi lórúkọ tí ìyá àti bàbá ò sọ mi o. Jọ́ torí Ọlọ́run fadémidémi lórí o. Ọmọbìnrin tí ń complain púpọ̀ jù nípa ẹ̀. I don't like it. Fadémidémi lórí. Fadémidémi lórí o. Wo ọjọ́ tó bá tún dánrú ẹ̀ wò láṣà. Ọjọ́ tó bá dán irú ẹ̀ wò láṣà. Oh, you think I can deal with you?
Because I know you can do what you do. I'm sorry. Oh, I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. Mo kí n like inú máa bí yín. Ẹ má bínú. Where's your phone?
Babe. Babe. Hello? Hello? Sweetheart.
What's going on? Ṣé mo ti padà tẹ́lẹ̀? Mo ní wá kẹ̀kẹ́ mi. Ó kú ẹyọ kan lọ. Really? Ah. Èmi ni mo fà á. Mo fà á, mo fà á. Mo fà á, ọmọ ọlọ́mọ bí. Man, I don't know. Who can I call sef? Mọ́mí, ẹ ṣáà bá mi bẹ̀.
Fi ń design gbogbo bọ́dí ẹ̀ lójoojúmọ́. Kí ló dé? Irú ẹ̀mí burúkú wo ló gbé ẹ wọ̀? Ibo ló ti rí gbogbo àṣà pálapàla ìtorí Ọlọ́run? Ọwọ́ ta ló ti bá?
Dé ń bẹ́ sọ lójoojúmọ́, dé ń bẹ́ sọ, à ń bẹ́ sọ, à ń bẹ́ sọ. Ó dẹ̀ kọ́ tí kún. Kí ló dé tó fẹ́ ya létí lápá ọmọ? Kí ló ṣe é tó fẹ́ sọ̀rọ̀ ẹ di ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n báyà ẹ̀? Àbí ìgbà wo ni wọn ò ní máa sọ wípé màmá ẹ ló ń kọ́ ẹ ní gbogbo ìwà pálapàla tó ń wù? Bẹ́ẹ̀ mo dẹ̀ ń gbìyànjú tó. Mo ń pariwo tó lójoojúmọ́ Akí pẹ̀lú. Yé lu ọmọ lọ́mọ mọ́. Tí ò bá ṣe ọmọ gidi tí wọ́n bí láti ilé rẹ̀ ni, ṣé ó sì máa wà lọ́dọ̀ ẹ̀ dì sí? Ládùúrú ìyà tọmọbìnrin bẹ́ẹ̀ jẹ́. You are so ungrateful. Wọ́n bó ṣe lù nílùkulù yẹn tó sá lọ báyẹn. Tó bá jẹ́ wípé màmá ẹ̀ ò kì í ṣe màmá dáadáa ni, jọ ṣé wọ́n máa tì síta kó padà wá bá wa ni? Àbí abiyamọ wo ló máa rí wípé wọ́n lu ọmọ onílùkulù àbí wọ́n ṣe níṣekúṣe mìkan tó dẹ̀ tún máa ti padà lọ síbẹ̀? Ṣé bá ṣe fẹ́ nìyẹn ni? Dẹ́dẹ̀ mi rà o. Jẹ́ kí orí ẹ̀ kó pé. Jẹ́ kó rí ẹ pé tó o bá fẹ́ rí pípọ̀ ojú mi. Má tún ever fọwọ́ kọ ọmọdébìnrin mọ́. Ọjọ́ tó bá tún gbìyànjú ẹ̀, I'll deal with you.
Mommy, mommy, Bákí pẹ̀lú ṣe máa ń sọ nìyẹn o. I don't know what happened. I don't know what has come over me. I don't know ìgbà kan bó ṣe máa ń sọ nìyẹn time without numbers. Ṣó dìgbà tá pẹ̀lú bá pa mí ni? Kò ń ṣe ìkíní, kò ń ṣe ẹ̀kejì, kò ń ṣe ẹ̀kẹta, even kò ń ṣe ẹ̀mẹ́fà ló ti apologize. Kò dẹ̀ sí kankan nínú ẹ̀ tó múlò. Ó máa ṣe tún nà mí again ni. Mommy, for how long ni mo máa ṣe léyìí dà? Bó ṣó dìgbà tójú mi bá tó fọ́ ni?
Ẹ wò mọ́mì, mi ò ní parọ́ fún yín. Èmi náà bí wọ́n ṣe máa ń kò yé mi. Kò yé mi. Kíní náà kàn gbé mi wọ̀ ni. Nǹkan tí ò tóbi náà, máa bínú sí i. Nǹkan tó yẹ ká jọ fi rẹ́rìn-ín, máa bínú sí i, máa bẹ̀rẹ̀ sí ní lù. Á kàn máa ṣe mí pé kí n máa lù, kí n máa lù, kí n ṣáà máa lù ṣá. Ẹ mummy, kò dùn mí náà nù. I'm sorry, Rolake. Forgive me.
Ìyàwó mi,
Yes, mommy.
jọ torí Ọlọ́run bá má bínú sí i. Òun kọ́ ló nù ẹ́, èmi ni mo nù ẹ́. Sórí gbogbo nǹkan tó bá ṣáà ti ń ṣe, máa wọlá tèmi mọ́ lára. Òun kọ́ ló fẹ́ o. Èmi ìyá ẹ̀ kankan ló fẹ́. Èmi ló fẹ́. Jọ torí Ọlọ́run. Bá mi fi gbogbo kíni bá mi fi yà bá mi dáríjì. Ṣé o mọ̀ wípé gbogbo àwọn ọkùnrin wọ̀nyí ọmọ náà jẹ́ sí wa?
Yes.
Bó ṣe wà yìí is your baby boy.
Yes, I know.
Anytime tó bá ti ṣe nǹkan tó dùn ẹ́, find a way to discipline him.
Kò dẹ́ ṣe pọ̀ náà ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mi ò kàn mọ nǹkan tó ṣẹlẹ̀ sí suddenly ó kàn change.
I'm sorry.
Yes, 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 again and again. Love you too.
Èmi mọ̀ wá ń di ọ̀rọ̀ ẹ̀, ewé ojú omi èsì nísìnyí, àfi tí wọ́n wèrè yìí tó o bá padà wá tó wá fẹ́ mi kìíní ńlọrọ̀ ó tó lójú bó ti wà.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Tí ọlọ́wọ́ dẹ̀ ti fi ọ̀tá ẹni hàn ni, kò lè pani mọ́ níwọ̀n kí ní burúkú yìí. Èṣù oníwà òṣì lọ́wọ́. Báyìí ayé òde ní dasún kan tó ṣe yẹn. Ò ní kú síbi táṣọ ẹ kú sí.
Kò ní ìta àgbà fún ọmọ ṣẹ́gbẹ̀ lé
Ò ní kú síbi táṣọ ẹ kú sí burúkú kà òṣì. Oníṣẹ́ bí.
Kí ló fogun tó fi wá di ogun à ń ṣépè fúnra ẹni?
Ẹ wo bá mi, ó ṣe bẹ̀rẹ̀ ni. Ṣé rí bó ti wà yìí, ewé ojú omi ni tí èní sinmi, wọ́n lu tiẹ̀ pa ni mímọ́ tó bẹ́ẹ̀
Ẹni gbígbẹ́ nu sọ̀hún.
Bàbá.
Fáṣọlá.
Bàbá, ẹ lè believe pé Fáṣọlá kìíní burúkú tó dúró yìí ṣé ló lọ ṣe oògùn àjà túkà ní tàgbà rẹ sáré mi àtọkọ mi? Ojoojúmọ́ lèmi àti ẹ fi ń jà. Bí mo dẹ̀ ṣe wà lẹ́kọ̀ọ́ ni màmí máa ń pè mí pé ó máa wá halẹ̀ máwọn pé mo máa rí o, mo máa rí o, mo dẹ̀ ti ń rí báyìí.
Kò sì tí ì rí nǹkan kan, yóò sì rí mẹ́wàá bó ti wà wọn.
Fáṣọlá. Fáṣọlá. Ẹnu ò ní pa ọ́. Ṣé o mọ̀ wípé ọdẹ afífi là pérín? Ọjọ́ kan ṣo báyìí náà níyì rẹ̀ mọ́.
Ẹ ó dà, mo fẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ní ìmọ̀ lọ́jọ́ kan, mo fẹ́ bẹ́ẹ̀.
Ọmọ.
Ele Kó padà wá fẹ́ mi lé ogun ẹ o.
Ẹ́
Bí ó bá padà wá fẹ́ mi.
Wòmí wòmí, Rọ́lákẹ́, Rọ́lákẹ́,
Tí ó ta.
sá.
ṣe sùúrù o, ṣe sùúrù, má bínú. Fún mi lọ́jọ́ 7 lónìí. Bó bá jóun náà lọ́wọ́ à ń di rẹ̀, èmi ò mọ bí n ti tẹ̀nu yóò jáwọ́. Má bínú, mọ́ ọ lọ.
Ṣé ẹ̀ ń sọ fún mi sìn pé fún mi ní ọjọ́ 7? Bí mo ṣe ń lọ sìn kó tó di ọjọ́ 7 mo máa rí ìyàtọ̀. Àìjẹ́ bí ayé kíní burúkú yóò ní kó bó ṣe wà o.
Ayé rẹ̀ ò ní kó, kò ní dà fún ọ, kò ní ragbá fún ọ. Ó sì ń rójú fi wa mọ́tò, ó ní rójú wa kọ̀ mọ́ bó ti ń lọ ẹ̀. Ó jàrọ̀ kẹ́yìn ní tó bá lù ọ́ lù ọ́ lù ọ́, ó wọlé sẹ́fà yìí.
Gbogbo ẹnu ẹ̀ sọ̀hún, ẹnu sọ̀hún. Elédùà ò ní ṣe ọlọ́mọ àlè. Ṣó orí rẹ̀ kú rẹ̀ tó fi ń rẹ́ ńlá? Fáṣọlá, ẹnu ò ní pa ọ́. Ó mọ̀ wípé ọdẹ afífi la pérín, ọjọ́ kan ṣo báyìí ni iyì rẹ̀. Bó bá ti dọjọ́ kejì, ó ti dolóògùn nu. Lẹ́yìn ìgbà tí mo ní n ò ní bọ́ ṣe nǹkan tó jọ mọ́rú rẹ̀, àfìgbà tó fẹsẹ̀ síta. Fáṣọlá.
Bámi, bámi, ṣe má tàn yìí. Èmi ò mọ nǹkan kan pa ohun tí ń ṣe Rọ́lákẹ́ o. Èmi ò ṣe àjà tó ká kankan sáàrin òun àtọkọ rẹ̀ o. Ìmọ̀ bíi tí ọkọ rẹ̀ ti níbínú wèrè títí ń lu o. Ṣé rí ẹ̀yìn nígbà tí mo ti lọ lérí fún ìyá rẹ̀ ń, tí èmi àti yín sì ti jọ sọ̀rọ̀ lérí kànga yín ni mo ti wò pé ah, ó tọ́ mà ní bí obìnrin bá kọ ni obìnrin ló yẹ kí yín fẹ́, lèmi náà ti pe àró àtọ̀dọ̀ fún mi, mo ti yááfì ẹ̀. Bẹ́ẹ̀ ni mi ò ṣe nǹkan kan sí o.
Lóòótọ́, ó sì dá ọ lójú.
Bẹ́ẹ̀ ni bá mi. Mo fi gba arúmọlẹ̀ mọ ìbúra, mo ò ṣe nǹkan kan sí.
Síbẹ̀ náà ọba tí má lọ lérí irú yìí tó lọ léhun, ẹnu ò ní pa wá.
Ẹnu kọ́ bí mo fẹ́ mọ̀ pé bàbá mi ológun ni.
Ṣe bẹ́ẹ̀ wò jẹ́ ó mọ́ lọ, jẹ́ ó mọ́ lọ.
Ìmọ̀ ẹjọ́ wọn.
Ọgbọ́n ọ̀fẹ́ yàwó mi.
Dandan ni, dandan ni.
Ọ̀fẹ́
Èmi ń tà ń sọ fún ni ká ló fẹ́ mi ni, ṣé mi ò máa lù? Èmi ò lè lù nígbà tí mi èso onítìrí. Onítìrí Démọ́lá ní lo obìnrin nígbà tó ẹ pé obìnrin pọ̀ lọ́wọ́ olórí ibú. Nǹkan obìnrin ó fi fobìnrin ṣe kẹsẹ̀ káìtì ni.
bó ti yan tiẹ̀ nu sílẹ̀.
Kọ́ máa yàn bẹ́ẹ̀. Ó narí sí ìjẹta. Ó narí sí báyìí.
Ọmọ ọkọ ni
Eyín rẹ̀ gbogbo.
ó tí o, ọmọ ọkọ ni ọmọ ọkọ ni nso nso.
Bá mi tẹ bá rí sí. Tẹ bá rí sí. Bá rí sí díẹ̀ o.
Àti pẹ̀lú ọmọ Àtinúkẹ́ o, láti òní lọ, inú bíbí ẹ̀dọ̀ fùfù, inú bíbí ẹ̀dọ̀ fùfù, inú bíbí ẹ̀dọ̀ fùfù.
Akínpẹ̀lú,
Màámi,
òun ládùúrà àlá tó tó yìí látijọ́ wọn dẹ̀ bọ́ mi gbọ́. Ṣé wọ́n mọ̀ wípé ìka tó bá máa ń dùnyàn, èèyàn kì í fi sábẹ́ aṣọ pamọ́? Ó bá ti pè mí kó ti ṣàlàyé fún mi látijọ́ yìí, eléyìí pọ̀.
màámi, àkọ́kọ́ náà mi ò fẹ́ bother yín. Mi ò fẹ́ gbé yín lẹ́mìí sókè. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tí n bá ti láwọn àlá yẹn bẹ́ẹ̀, mo máa ṣe prayer. Tí n bá dẹ̀ ti gbàdúrà, mo believe wípé anything tó bá fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run ju everything lọ. So ó máa conquer ẹ̀. You understand? That's why tí mo ṣe decide láti máa sọ fún yín. But mo wá realize wípé àlá yẹn kàn wá constantly. Tí n bá dẹ̀ ti lá bẹ́ẹ̀ yẹn, mummy, níṣẹ́ lára mi máa ń jà. Ẹ̀rù máa máa bà mí gidi ni o, màámi.
Ọ̀dà, kò sí problem. Ìwọ máa ń fòyà, ṣé ti gbọ́?
Yes, ma'am.
Ogun kan ò lè le títí kágbára Ọlọ́run kó má kà. Màá pe Àfáà Jamiu, màá explain everything fún wọn. Mo dẹ̀ wà sure pé tí wọ́n bá máa fi bá wa bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ̀, gbogbo nǹkan kí nǹkan tó wù kó máa ṣẹlẹ̀, gbogbo ẹ̀ máa níyànjú.
Agbára Ọlọ́run, èmi náà ti nígbàgbọ́ wípé tí n bá ti dọ́dọ̀ yín, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí á ní borí ẹ̀ mọ́. Ẹ ṣé gan ìyá mi, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún mi jù báyìí lọ.
Àmì ìyàwó mi ńkọ́?
Hello, mummy. Kí ló ṣẹlẹ̀? Mummy, ní sùúrù. Ẹ ní sùúrù, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi. Ẹ má dẹ́rù bà mí. Kí ni ohun tó ṣẹlẹ̀ gangan? Ẹ́ ẹ ṣáà fẹ́ rí mi kí n máa bọ̀. Ó wá very important. Ṣé mo lè wá later? Kí n máa bọ̀ bye bye. Bye bye. Alright. Kò sí problem. Màá kàn yín lára láìpẹ́. Yes, ma'am.
Darling, Ta ló wá ń bá sọ̀rọ̀ tí kò yẹn take time bẹ́ẹ̀?
Mummy ni, mummy mo ń bá sọ̀rọ̀ látẹ̀kan. I mean, I don't know, she just called me. Impromptu ló pè mí fún sí, wọ́n ṣáà ní kí n máa bọ̀ kí n yọjú sáwọn, kó wà very very important and all that. You know?
Ah, darling, kò ní lè work o. Ṣé o ti gbàgbé pé ní la fẹ́ lọ bẹ̀rẹ̀ prayer ní mosque ni?
Yeah, no more, but tó fi mú mọ́ sí, tó fi ń tẹnu mọ́ pé kí n yọjú sáwọn yẹn. That means nǹkan tó fẹ́ sọ yẹn wà very very important. Or kí n sọ pé nǹkan tó fẹ́ rí mi fún ó wà very important because mo sọ fún wọn pé gbogbo tó bá fẹ́ sọ kó sọ fún mi lórí phone. She said I should just come, I should come, I should come, I should come, and mi ò ní choice, mo ní láti lọ.
Yeah.
Mi ò kì í ṣe pé ṣó já wèrè ni? Ṣé ò fẹ́ yọjọ́ ṣá? Àbí wọ́n bá mi ṣí ẹ ni? Ìyá tèmi ló fi ń ta yín, ìyá Lọ́ládé. Àbúrò kúkú ni ẹni. Kò ní dá fáwọn tó yẹ. Kò ní dá fáwọn tó yẹ. Kò ní yẹ. Wèrè yẹn, ó gbọ́ wèrè tó lẹ̀ mórí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bá mi. Rọ́lákẹ́! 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 Rọ́lákẹ́, mò ń ṣeré ni. Rọ́lákẹ́! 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 Ah! Ah! Rọ́lákẹ́!
Ọ̀fọ̀ báwo lára ìyàwó mi sọ̀rọ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa ní láti ṣe ọkùnrin lady tí wọ́n gbé wọlé yẹn, Lady yẹn ti ní internal bleeding kó tó gbé wá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Bá mi treat ẹ, bá mi treat ẹ, doctor.
Ẹ ṣe máa nísinsìnyí.
Ń gbọ́.
Brought in dead ni woman yẹn.
Kí ló?
Ẹ sà, ẹ máa ní sùúrù sà o.
Ó máa pe ọlọ́pàá. Ẹ ṣé mi tí màá ní bèbè ẹ̀wọ̀n báyìí?
Ọkọ mi, ó lè ṣe wọn.
Màmí, màmí, ọ̀nà ọ̀dà tí mo fi ń ṣe ẹ̀wọ̀n, èmi mo pa ọmọ yìí, èmi mo lù pa. Wàhálà ẹ̀ ti pọ̀ jù, bóyá kí n máa bá ọ lọ. Ìdí tètè ló fi àmì lẹ̀, tó bá máa pa mí ní kó pa mí, tó bá máa ṣí kó tètè ṣe.
Ah, irọ́, wọn ò lè pẹ́. Lágbára Ọlọ́run ò ní kó ọkọ mi, ò lè ṣe wọn, oògùn kan máa bọ̀.
Mami.
Wá jókòó, wá jókòó. Ẹ àsìkò tó ti wá tó báyìí. Wọ́n Akínpẹ̀lú,
Mami.
ṣòrí níbi tí ọ̀rọ̀ gbédè dúró báyìí. Gbogbo nǹkan tí mo ṣe pátápátá tí lè fi jóná, mo ṣetán láti fẹnu ara mi sọ gbogbo ẹ̀ síta báyìí.
Mami, kí n tí ń pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀. Ibi mo lu ọmọ ipa, ọwọ́ ara mi ni mo fi lù pa láàrin mi àti yín, láàrin ìyá sọmọ, ibi tí mi dẹ̀ ti lù pa lélẹ̀, orí ibi tí mo la orí ẹ̀ mọ́ lélẹ̀ tó fi kú. Kí wàá lẹ́jọ́ tẹ fẹ́ rò? Kí ni nǹkan tẹ fẹ́ sọ? Secret wo ló wà tẹ fẹ́ sọ? Ó máa mi solution ní kẹ̀kẹ́ ká wá sí nǹkan tó wà lẹ́yìn.
You know I'm your mother.
Of course.
And I love you so very much. Nílé ayé ẹyọ̀kan tí mo wá ẹ̀, tó bá ní nǹkan ẹyọ̀kan péré tí ó pé méjì tí mo treasure jù nílé ayé mi is only you.
Yes, Mom, I know you love me.
Ìwọ nìkan ṣoṣo ni. Ṣorí Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní iyán ogún ọdún á máa gbóná fẹlifẹli. Gbogbo àwọn nǹkan kan tí mo ṣe láwọn ìgbà kan tí kò sí ẹnì kankan tó mọ̀ sí. I am ready to let everything out.
Mọ́mí.
Ọmọ Ọ̀làkẹ́, má sunkún mọ́. Gbogbo nǹkan tí ò tó pátápátá ó sì máa wá ṣẹ́kù.
Mọ́mí, ó ti sú mi o. Ó ti sú mi gan-an. Mo rò pé Akínpẹ̀lú máa make ẹ̀ ni mo ṣe tẹ̀lé wá sÉkòó. Mi mọ̀ pé ilé ayé ò ní kúrò lójú kan bí omi adágún. Èmi lélẹ̀, èmi nìkan ni mọ́mì mi bí. Torí kán lè jẹun mi ni mo ṣe tẹ̀lé Akínpẹ̀lú wá sÉkòó láti lè ṣètọ́jú ìyá tó bí mi lọ́mọ. Akínpẹ̀lú náà lélẹ̀ tí ó kúrò lójú kan. Ayé tí mo rò kó máa dà kò dá. Owó tí mo fọkàn sí pé ó máa ní kò lówó. Ìjọ wa ni mo fẹ́ ṣe ẹ̀dá. Mọ́mí, ó ti sú mi. Mi ò rò pé mo lè stand ẹ̀ mọ́.
Ọmọlárakẹ́,
Ma.
má bínú, má bínú sí mi. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀ yìí, kò wù ú náà bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé kò sí bá ṣe lè sáré tó láyè, a lè sáré kọjá kádàrá. Bá ti wáyé páàrí láàrí. Òun náà ń gbìyànjú lọ́mọkùnrin. Àmọ́ omi ló pọ̀ jọkà lọ. Jọ̀ọ́ torí Ọlọ́run, ìyàwó mi, mo fẹ́ kó túbọ̀ ṣe sùúrù díẹ̀ fún mi. Túbọ̀ máa bá mi rọ́jú díẹ̀ sí i. Mo nígbàgbọ́ wípé nǹkan tí ò tó, ó máa padà ṣẹ́kù fẹ́yin méjèèjì.
Ti lóyún. Àmọ́ mo fi ń dá yín lójú pé láti èní lọ di ọjọ́ 7 tí mi bá ti rí yàtọ̀ nínú ayé Akínpẹ̀lú mi, mo máa filẹ̀. Mi ò lè wá kú sínú ìṣẹ́, mi ò lè kú sínú wàhálà, mi ò lè kú ní kékeré pẹ̀lú àìlówó lọ́wọ́ pẹ̀lú ìṣẹ́. Ẹ jọ̀ọ́ mọ́mì, tí ọjọ́ 7 bá ti pé tí mi ò rí yàtọ̀ gidi nínú ayé Akínpẹ̀lú mi, mo máa filẹ̀ ni o, torí mi ò lè wá kú sídìí ìṣẹ́. Kí ló dé? Torí owó ni mo ṣe tẹ̀lé wá sípò mi mọ̀ pé ayé ò ní kú lójú kan, mi máa filẹ̀ ni o.
Ìyá wa, pẹ̀lẹ́. Wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì, àmọ́ tí wọ́n bá múra síra wọn dáadáa ni wọn ò lè tòṣì. Bí kìíní bá lagi, ìkejì á mọ́ bá dì í, ìkẹta mọ́ bá polówó, á sì mọ́ bá gbé tójúlé káàkiri bí wọn ò bá múra ni. Ẹ wo, babaláwo tó mọ fá yanranyanran lèmi, kò sí tẹ́ wá délé mi tẹ́ ẹ rí. Bó sorí gbígbẹ, orí tútù tàbí lọ́fọ̀ọ̀rọ̀, ẹ bá lè mi. Ìyá, àjọ ajé ni a sì fọmọ yín.
Ajo ajé.
Ẹ jọ̀ọ́ bàbá, ṣé kò ń ṣoògùn owó ni?
Èmi è ṣe fún yàn. Kódà gan, béèyàn bá gbómi lẹ̀, pìtì múlẹ̀ rábò ṣúgà ń ṣe ni wọ́n mọ̀ bó káàkiri. Níbi tí àjọ adé mi dá mi lójú sí. The only thing that you do note about the precaution.
Ó dáa náà, bàbá, ẹ ṣáàjọ, ẹ ṣàánú mi. Ṣé rí ọmọ kan ṣoṣo tí mo ní láyé tí mo ní lọ́run? Ogún náà kan ṣoṣo mi rèé. Ẹ má jẹ́ kí ìyà jẹ. Gbogbo ìrànlọ́wọ́ tẹ bá lè bá mi ṣe fún un, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe fún un. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìran mẹ́ta tèmi tó ṣe. Àní mo fẹ́ kóun náà, mo fẹ́ kó tẹ́gbẹ́. Mo fẹ́ kóun náà là fún un. Mo fẹ́ kóun náà kó máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, ẹ ràn mí lọ́wọ́.
Yóò rọ́wọ́ mú lọ sẹ́nu.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì rèé. Ṣé ọmọ yín wà àti ìyàwó rẹ̀, ṣé wọ́n nífẹ̀ẹ́ ara wọn dáadáa?
Ah, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ah, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gidi gan ni.
Wọn ìjọba jẹ́.
Jọ́bẹ̀ jẹ́. Ah, kò yé mi bàbá.
Bí kéèyàn máa ṣe èyí kó máa sọ òun.
Ah, irọ́. Ṣé rí àwọn méjèèjì? Ìfẹ́ wọn báyìí ṣe ló ń gbóná fẹlifẹli. Kódà kòríkòsùn ni wọ́n. Wọ́n ń ṣe nǹkan báyìí.
Ẹran inú ọbẹ̀ wọn a máa pé tí èdín.
Ó máa pè.
Ó ti dá, wọ́n bá ti nífẹ̀ẹ́ ara wọn dénúdénú ó ti tán.
Ẹ ṣé. Bàbá, kí wá ní ṣíṣe báyìí, kí ni kí n ṣe?
Olówó ló so ohun gbogbo tán. Ọ̀lẹ ní kábàárà fọlọ́run ọba, owó ní ò ná yín.
Akínpẹ̀lú, sórí ọṣẹ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ọṣẹ àwẹ̀lá ni. Nítorí gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, ìtorí ẹ̀ lèmi náà ṣe tọ̀ àwọn onímọ̀ lọ. Gbogbo àfàtó, àléèbá, gbogbo ìjákulẹ̀. Ìtorí ẹ̀ lèmi náà ṣe ní kí n jáde gẹ́gẹ́ bí abiyamọ. Mi ì ṣáà lè jókòó kí n máa wòran mi báyìí. Lójú ẹ̀mí mi, gbogbo wàhálà yìí ó tó gẹ́. Nígbà tí ò ṣe ipa àṣẹ Ọlọ́run ọba, ìjìyà yìí ó tó gẹ́. Ọkọ mi, gbogbo kòókòó làálàá jọjọ ẹ lójoojúmọ́ ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni mò ń rí. Ojoojúmọ́ ni mo dẹ̀ fi ń sunkún sọ́lọ́run ọba láti bá mi ṣínà fún ẹ. Àmọ́ kí wá ni mo fẹ́ ṣe? Kò sí bá ṣe lè gbìyànjú tó t'Olúwa láṣẹ. Bó ṣe wà yìí, ara tó bá wù ú, òun ló ń fi gbogbo wa dá. Ṣé wàá rí? Ó bà ní o, kò tí ń bàjẹ́. Tó bá di alẹ́ ọ̀la ní déédéé aago 1 òru, mo fẹ́ kí ìwọ àti ìyàwó ẹ kẹ́ fọṣẹ ìwẹ̀. Ẹ wẹ̀ láti orí yín títí dé èékánná ẹsẹ̀ yín. Kẹ́ wẹ̀ dáadáa, kẹ́ jẹ́ kí ọṣẹ yẹn kó hó sí yín lára dáadáa. Òun náà máa wẹ̀ níbẹ̀. Nítorí pé ẹnì kejì ẹ̀ ni. Nítorí pé kí gbogbo ọlá àti ọlà ẹ̀ kó lè jọba ẹ̀yin méjèèjì kalẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, lágbára Ọlọ́run tí mò ń fi ojoojúmọ́ tí mo fi ń ké pè, ọ̀nà á ṣí, ọ̀nà á là.
Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Gbogbo nǹkan tó fẹ́ ní dáadáa nígbèésí ayé gbogbo ẹ̀ pátápátá òun ìṣẹ̀dá mi máa pèsè fún ẹ. Ọkọ mi, ẹ lọ fọṣẹ yẹn wẹ̀.
Problem. Ibi tá a bá ṣáà ti fi rẹ̀ ti tán.
Ó ti tán.
Sùwà.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ kan. Sórí, mi ò fẹ́ kó lójú méjì lẹ́yìn ìyàwó ẹ̀. Ṣé o mọ̀ pé ọmọbìnrin yẹn ó ti bẹ́ẹ̀ jìyà lọ́pọ̀lọpọ̀? Mi ò fẹ́ kó dá rárá. Mi ò fẹ́ kó bá obìnrin míì ní àjọṣepọ̀ rárá ní ìgbàkúgbà. Ṣé o mọ̀ wípé téèyàn bá ń ṣe nǹkan báyẹn, bí ìgbà téèyàn ń ṣẹ̀ sí ẹlẹ́dàá ìyàwó ẹ̀, tẹ́lẹ̀dàá èèyàn bá dé ń báyàn jà, ó le jù kẹ́ni yẹn máa báyàn jà lọ. Gbogbo nǹkan tá à ń ṣe yìí kí gbogbo ẹ̀ má bàa padà já sásán, ọkọ mi. Sórí gbogbo àwọn obìnrin tó kù ní ayé, máa rí gbogbo obìnrin olóòórùn pátápátá. Jẹ́ kí gbogbo wọn jẹ́ kó burẹ́wà lójú ẹ̀. Ìyàwó ẹ̀ nìkan ni kó jẹ́ kẹ́wà ẹ̀ kó máa tàn, kó máa tàn yányán. Ọmọ dáadáa ni o, ọmọ yẹn rẹwà ó pọ̀. Jọ torí Ọlọ́run kọ́ mi.
Ẹ̀yin náà mọ̀ wípé mi ò kì í ṣe onírànú ọkùnrin. Ojú kan dẹ̀ làdá mi máa ń ní. So tó bá jẹ́ pé lórí ìyẹn kò sí problem. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, so mi ò ní reason láti sọ pé mo fẹ́ ṣe ìranù. So kò sí wàhálà.
Èmi náà mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀. Mo mọ ọmọ tí mo bí, mo dẹ̀ jẹ́rìí Rọ́lákẹ́ ìyàwó ẹ̀ náà, mo mọ̀ wípé ọmọ dáadáa ni, òun náà ní ṣe wẹ̀.
Rárá, kí n ṣe onírànú. Mo ṣe onírànú ọmọ. Ó jẹ́ ẹni tí máa lọ ilé tí ṣú. Ṣé mo rí ₦100 bẹ́ẹ̀?
₦100.
Ẹ kí n fi padà time ti lọ.
Ọmọ kan, jẹ́ kí n sáré yọjú sí ìyá Bọ́lá, má gbà lọ́wọ́ wọn.
Ah, ẹ jọ̀ọ́, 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 Ìyá Bọ́lá bí ti bá ẹ má worry. Ẹ má lọ rí Ìyá Bọ́lá kankan. Màá fẹsẹ̀ rìn.
Ah, irọ́, fẹsẹ̀ níbi tí báwo? Ah, ọ̀nà ilé yín yẹn nọ̀sẹ̀ gan. Wo jẹ́ màá wá yá, màá wá yá sẹ́, àní màá wá yá.
Màmá, ẹ má worry. Irọ́, ẹ má yàwó sẹ́ ẹ.
Bàbá, ọmọ mi tí ẹ bá mi ṣe ájò ajé fún lọ́jọ́ kìíní àná,
Mo rántí.
ó ní mo mà tún wá fọ̀rọ̀ ètò yín létí. Àwọn nǹkan kan tó jẹ́ nǹkan kàyéfì ló ń ṣẹlẹ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah, ọ̀rọ̀ náà ó mà tójú sú mi. Alákọ̀ọ́kọ́ náà, ó ní ṣe lòun máa ń làlákàlà lójoojúmọ́. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ bàbá ń bá rí bẹ́ẹ̀? Òun ní pé ìṣe ló kọ̀ déédéé bẹ̀rẹ̀ sí í lu ìyàwó ẹ̀ nílùkulù nínú ilé. Tó jẹ́ pé tíyẹn bá rọra sọ nǹkan kínkínní báyìí, ìgbájú ìgbámú ni, lílù yìí ni, àfi bí ẹni máa kú. Ah, gbogbo kíní yìí ó wá rú mi lójú. Àwọn nǹkan wọ̀nyí ò dẹ̀ kí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Àbí ìyàwó àtọdún o, a dẹ̀ bá sọ títí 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 tí ó máa lóun ti gbọ́ ni. Àmọ́ nǹkan kan tó wá ń ṣàlàyé fún mi tó ń jẹ́ bí kàyéfì fún mi ni pé ó ní tóun bá ti fẹ́ ṣe kínní, òun ò kí ń mọ̀ rárá. Òun máa ti ṣe tán kí òun tó sọ. Ah, ó ní mo ṣe ní ìdá kí n tún wá sábà yín kẹjọ. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná. Mo ní sáwọn méjèèjì ṣé wọ́n nífẹ̀ẹ́ ara wọn dáadáa sí ní bẹ́ẹ̀ ni.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àwọn méjèèjì wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Kódà wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn síbẹ̀síbẹ̀.
Èèyàn kan ti lójú kejì nínú wọn ni. Bí wọn bá lójú kejì, irú ẹ̀ ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí wọn. Mo sì bí yín lọ́jọ́ kìíní àná, mo ní ṣé wọ́n nífẹ̀ẹ́ ara wọn dáadáa? Ṣé wọn è jàlùbọ́sà lẹ́yìn ẹni bẹ́ẹ̀ ni? Tó bá jẹ́ kó bá rí bẹ́ẹ̀, tí wọn ò bá nífẹ̀ẹ́ ara wọn, èèyàn kan ní sọ̀tẹ̀ fún tí ni ó fi wẹ̀, dépò pé káwọn méjèèjì ó fi wẹ̀. Tó fi já sí wípé ẹni tó bá ti lu èèwọ̀ láàárín wọn, òun ni sùtá ò ṣe, òun ni ìjàmbá ò ṣe.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ní gbogbo kínní ẹ bá ti ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ fún mi.
Èmi náà bí yín láti bẹ̀rẹ̀, ẹni kò rí bẹ́ẹ̀ pọ́n nífẹ̀ẹ́ ara wọn.
Ẹ wò, kódà ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Kò lè máa rí báyìí lọ. Ẹ́ Irú nǹkan báyẹn, irú ilé báyẹn ò lè tòrò títí láéláé. Ẹ lílù yìí ti pọ̀ jù. Ẹ bá ń wá nǹkan tẹ́lẹ̀ bá mi ṣe sí.
Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ. Bínú ṣe ń bí ọmọ yín o, bí ṣe ń lu ìyàwó rẹ̀ ní ò mọ̀ faradà. Òun ni ò ní máa ṣe nǹkan tí ó mọ̀ bí ọmọ tí yín nú. Inú ní rú pẹ́pẹ́ hùn, ẹ̀dọ̀ rẹ̀ ní rú jàjàjà. Òrùlé ọmọ yín, ìyàwó tó fẹ́, lára rẹ̀ ò ní jẹ́ tiẹ̀. Bó bá sì ti ń lù báun, ìyàwó ọmọ yín máa mú mọ́ra ni o. Yóò mọ látẹ̀mọ́ra ni. Kò ní pa bẹ́ẹ̀ ni ò sì ní kú. Yóò kọ̀ mọ́ kú sára díẹ̀díẹ̀ ni.
Ah, bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi wá nǹkan ṣe sí i, ẹ bá mi kọ́kọ́ dá sí i.
Kò sí nǹkan kan tí mo lè ṣe sí i. Ìwọ lèwọ ń jẹ́. Ẹ pẹ̀lẹ́ o.
Mommy, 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 what have you done to yourself? Mommy, what have you done to this family? What have you done to me? But why did she so for me? I mean, at least you should have informed me, then I will know how to plan my life. Hey, mommy.
Ọkọ mi, abiyamọ ni mí, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Tí wọ́n bá ń pe gbogbo abiyamọ tó ayé, mo ní àǹfààní láti jẹ́ ẹyọkan nínú wọn. Akínpẹ̀lú, ìran mẹ́ta ò kí ń tòṣì. Ìyà tí bàbá ẹ̀ jẹ títí kó tó di wípé ó jọ́lọ́run bá nípè. Tèmi náà gbégbá ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí jẹ́ lójú méjèèjì. Mi wá gbọ́dọ̀ la ojú mi méjèèjì yìí sílẹ̀ kí wọ́n tó jẹ́ ìfúnnú mi, kó tún wá mú wàhálà yẹn, kó tún mú ìyà yẹn, kí ìwọ náà bẹ̀rẹ̀ sí máa wá jẹ́. Ọmọ ló jẹ́ kí n nọsẹ̀ síta. Ìdí nìyẹn tí mo fi tọ́ àwọn àgbàlagbà lọ. Ìdí nìyẹn tèmi náà fi mú kan tí mo fi kéjì, tí mo fi ṣe nǹkan tí mo ṣe. Ìyàwó ẹ̀ ló wá ṣokùnfà rẹ̀. Tó lóun fún ẹ ní ọjọ́ 7 péré. Just 7 days. If you don't make it within 7 days, òun máa fi ẹ́ sílẹ̀ lọ. And I know how much you love your woman. I know how much you adore her. Mo dẹ̀ mọ̀ wípé kò sí bíyàwó ẹ̀ ṣe máa kọ ẹ́ sílẹ̀ tó ò ní wà nínú ìbànújẹ́. Ẹ jọ̀ọ́, kí wá ní ìwúlò mi láyé? Kí ni mo jókòó tí mò ń ṣe nígbà tí ọmọ mi kan ṣoṣo tó bá ń wà nínú ìbànújẹ́ lójoojúmọ́? Ọkọ mi dire tí mo fi ṣe nǹkan tí mo ṣe. Mi mọ̀ pé bí gbogbo ẹ ṣe máa rí rèé. Mi mọ̀. Àṣìṣe ò kàgbà. Just please forgive me.
This is too much, mommy. This is too much. This is too much. Oh.
But come to think of it, Akínpẹ̀lú, Kíní tí mo ṣe ó léèwọ̀. Kó dẹ̀ tó di wípé wọ́n ṣe fún mi, wọ́n ka ìwọ̀ yẹn sílẹ̀ fún mi. But I was so sure about my son. As in, mo ní 100% trust nínú ọmọ tí mo bí. Wípé kíní kò lè ever ṣe. Èèwọ̀ tí wọ́n kà fún mi lọ́dún náà lóhùn ni wípé ìkọ̀kan nínú ìwọ tàbí ìyàwó ẹ̀ ẹ gbọ́dọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ẹlòmíì. Now let me ask you something. Have you ever had any extra marital affair?
Ó ga ọ́. Ẹ̀ẹ́? So ohun ẹni mò ń gbọ́ lórí fóònù báyìí.
Yeah, it's been so long. Eh? Tell me about it.
Tí o bá ń ṣe wípé contact ẹ tí mo lose, of course o mọ̀ wípé bó tiẹ̀ jẹ́ kọ̀ọ̀kan, màá máa check on you. Ah, ìwọ náà kọ́ ẹ, ìwọ náà kọ́ ò rí mi pè láti jẹ́ ọjọ́ yẹn. Tí o bá ṣe wípé mo pàdé ọ̀rẹ́ ẹ títí tó gba nọ́mbà mi fún ẹ, would you have even remember to call me?
Eh, èmi tẹ̀ ní pé bóyá ká ríra one of those days.
Hmm. Ṣé kò sí ṣá?
No, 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 don't go there. Ah, mo mọ̀ pé o ti marry now. Yeah, just a normal discussion.
Kò sí problem. Kò sí problem. Out of my busy schedule, màá try láti create time fún ẹ. You know, àwọn Yorùbá náà lọ ní ogún ọmọdé ò lè ṣeré fún ogún ọdún. A dẹ̀ dúpẹ́ wípé Ọlọ́run jọ dá wa méjèèjì sí. So, we are here to see lágbára Ọlọ́run. Màá, let's see what will happen this week.
Okay then, no problem. All right. Ó dàbọ̀.
All right. Bye. Bye. Ah, ah. Tóyin, Tóyin, ọ̀gá o.
Baby gbà. Ṣé mo nǹkan?
Yeah.
Tó bá sọ pé o máa dúró títí tó time yìí, wàláì mo máa jiyàn.
Oh, man. No, it's nothing. No. I feel pé it is normal for me to come and check on you. You know.
Yeah.
I'm so happy to be here too.
Hmm.
Yeah. But time to rush up.
Wo.
And yeah, I'm tipsy right now.
Yeah, I know you're tipsy.
I don't want to drink again.
You will, baby. I know you're tipsy. Wo. Tí ẹ kọ́kọ́ fọ̀rọ̀ time kalẹ̀ ná. Fọ̀rọ̀ time sílẹ̀. Gbogbo ayé lájọ máa jẹ lẹ́yìn. Mo sì máa dáná fún ẹ.
Mm.
Yes, mo sì máa dáná fún ẹ. So calm down and let's have some fun.
Are you serious?
Yes, baby. Màá sì dáná fún ẹ. Just calm down. Gbogbo ayé ló máa jẹ. Ẹ̀ kí ni?
Hey, títí báwo ṣe wà okay? Ẹ̀rọ ló ṣe.
Mo wà okay o. Àtìgbà tí èmi náà ti rí mọ́tò bọ̀gìnì níta, mo ti mọ̀ pé àwa nìkan nínú compound la lè nírò àlejò báyẹn. Ṣé wà okay?
Yeah.
Hey, how are you doing?
Yeah, I'm very good. I'm sure you're happy to see me.
I am.
Of course she is.
Ọ̀rẹ́ mi, ah, mo ní gist kan fún ẹ. Jẹ́ kí n gist ẹ. Jẹ́ kí n gist ẹ.
Ṣé o mọ́jú ni? O mọ́jú ò mọ́ra àbí? Baby, jẹ́ ká lọ sí the other room.
Yeah.
Wo, gbogbo ayé ló máa jẹ lénìí.
Mm-hmm.
And then, ṣé mo pé mo promise pé mo ṣì máa dáná fún ẹ.
Oh, yeah.
Let's go have some fun.
Thank you, darling.
Ṣùgbọ́n, oh, my baby is tipsy. Oh my God. Má ṣubú, ṣùgbọ́n. Wo, má padà wá gbé drink yìí. Jẹ́ ká kọ́ máa lọ ná.
It's alright.
Girlfriend, má rẹ later, ṣùgbọ́n.
Take care, ṣùgbọ́n.
Má ṣe ìdájú ìjà máa lọ.
Mommy, this wasn't intentional. The lady was my ex. And I don't even know. I went to see her casually. I have nothing in mind to do with her. Mami, ẹ mọ̀ mi, ẹ mọ̀ wípé mi ò kí ń ṣoníranù. Ojú kan dẹ̀ làdá mi máa ń ní. Ibi tí mo bá ti sọ wípé ó dàárọ̀, mi ò kí ń kí wọ́n kí n kálẹ̀ bẹ̀ mọ́. Ìgbà tí mo débẹ̀ lọ́jọ́ ẹ̀, ó ṣe mí lálejò. Mo notice wípé mo ti wà tipsy. Ó dẹ̀ nílẹ̀ ti ṣú. Kí n ká lọ sínú yàrá kí n wá lọ sùn. Nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Mi ò rántí nǹkan kan mọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, màmí. Mami, I don't know. Mi ò mọ̀ mọ̀. Mi ò mọ̀ mọ̀, mami. I don't know. Assuming I knew this, I won't even go to her. I won't step her house.
Ìwọ ló fọ́ gbogbo ọ̀rọ̀ ẹ lójú pọ̀. Ìwọ ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ìwọ ló fa gbogbo àjálù yìí wá. Ọba má ti ṣe. Ọba má ti ṣe. Nítorí wọn kìíní tí mo ṣe ní ọba má ti ṣe.
Mo I don't know. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣoníranù. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣoníranù. Mi ò mọ̀. Mi ò mọ̀. Mi ò mọ̀.